Biiznillah. Mo rí message kan nísìnyí, post kan. Wọ́n ní wàá mufti wọ́n lẹ́ ń bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ah, alhamdulillah. Ẹ ń bọ̀ Ògbómọ̀ṣọ́ àbí? Ẹ fẹ́ wá bú ọba àbí? Ẹ fẹ́ wá correct ọba àbí? Ọlọ́run fún yín ṣe. Gbogbo ohun tí ó ṣe yín tẹ̀ mí ní wá lónìí jẹ́ rí. Ọlọ́run jẹ́ lè wá mufti. Mufti wo Ọlọ́run jẹ́ lè wá. Ẹ rí i pé ọ̀tọ̀ lẹ̀sìn. Ìsìláàmù tẹ̀ ń ṣe yẹn, ẹ̀sìn tiwa tá a gbà ni tó ń kálukú gbà nìyẹn o. Ìgbà yẹn lẹ́wọ̀n pé àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí gbogbo wa la ní right. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ kẹ́ kó sójà dání. Adénú ọkọ̀ asinmi, adénú ọkọ̀ asinmi. Ẹ jẹ́ n sífìlà fún yín, ogun òjájá kókó gbòmọ̀ṣọ́. Adénú ọkọ̀ asinmi. Ẹ máa bọ̀ wá. Tẹ́ bá dé ẹ̀ ní sinmi ti yín, wàláhì tàláhì. Ẹ wo gbogbo àwọn Ògbómọ̀ṣọ́. Gbogbo àfáà tó bá ti wú Ògbómọ̀ṣọ́, bá ti ń wí wúro, bá ti ń bú ọba, ẹ lù. Ẹ gbọ́, gbogbo ẹ bá ti wú Ògbómọ̀ṣọ́, bó bá wúra wà ní, ẹ sí ra wà ní orí rẹ̀, kò sí tí ó ṣẹlẹ̀. Kò sí nǹkan kan. Gbogbo ẹ tó bá ti wá sÓgbómọ̀ṣọ́, tó bá ti wá ń wí wúro, tó bá ti ń bú ọba o, tí ń bú ọba o, ẹ má wulẹ̀ jẹ́ kí ó dọ́dọ̀ ọba. Ẹ̀yẹn sáà mú ẹ lù ú. Ẹ má pa àwọn sẹ́rí, wọ́n sì fẹ́ lù wọ́n, ẹ má lù wọ́n nílùú pé kára wọn, àrùn kì ní kẹ́ fún wọn kí wọ́n lọ kúlé. Àwọn lùlù kan ń bẹ, àwọn kan mọ̀ yẹn lù. Ẹ Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kí gbogbo ayé ó mọ̀ pé ẹ fọwọ́, ẹ fara, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ fara mọ́ o. Pàjọ wà ní, a mùsùlùmí náà àjọ, ẹ wò, àjọ wà ní, àjọ àfa àtọ́ba Kìrìsìtẹ́nì kankan mọ̀ pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́, àfa èmi ò sí l'Ógbómọ̀ṣọ́, ní tí mo lè ṣe mo ti ń ṣe yìí. Nígbà tí mo tún rí post yìí nísìnyí pé mufti láwọn ń bọ̀, wàhálà wọn bí ń datẹ́ wà, tẹ́ bá tún wá wá, ẹ̀ ní sinmi, ẹ̀ ní sinmi, wàhálà ẹ̀ ní sinmi. Ẹ fẹ́ wá bú ọba àbí ẹ fẹ́ sọ pé tọ́wọ́ bọ́ sọ́bọ̀ ọ̀dà, kí ló kàn yín mufti? Ta ni yín? Who are you nínú ẹ̀sìn gan? Ṣé mufti sọ pé nílùú yín gan, mufti èmi lọ gba ti yín nílùú yín? Ẹ jóná, Islam ṣe wá di pé ṣe fẹ́ máa làlẹ́ wa lọ́wọ́ ni. Ẹ even Islam tèmi ń ṣe, ẹ lè làlẹ́ mi lọ́wọ́ náà. Mo sọ́njò ni mo ní pé Islam tèmi bó bá ṣe wù mí lè ṣe, bó bá ṣe wù ni làá ṣe mọ̀lẹ́ ẹni. The next thing kẹ́ ẹ ṣe wá sí fún mi. Ẹ lè sọ pé nǹkan báyìí mo lè kọ́lá gan bá aago 4, aago 2 tá a máa kí zuri, mo lè ní ọ̀dà náà o, nkí láago 2, nkí láago 3. Wọn ò bí yín dá tẹ́ sọ pé ń tẹ́ mo sí ọ̀dà. Sẹ́yìn lẹ́ni Islam àbọ́lọ̀, sẹ́yìn lẹ́ mú Islam wà bá ná Muhammad. Tó wọn bí yín. Àbí kí n tí bá ṣe jẹ́ mufti nísìn, tí bá dé, tí bá kọjá, tí n bá kí yín ṣe sọ pé wá ń bí. Ẹ jó lórí olórí tẹ́ ẹ jẹ́ mufti nǹkan, mufti àwọn tí wọ́n gba tí yín ni o, mufti àwọn ọmọ tẹ́ ẹ kọ́ ń kéwú, mufti ìyàwó àti bàtà ọmọ yín, mufti àwọn jàmọ́ yín ni o, kì í ṣe mufti gbogbo Islam o, gbogbo mùsùlùmí kọ́ o. Ẹ get torí tí yín affect ìmáàmù nìyẹn. Ìmáàmù ti gbà pé ìmáàmù mùsùlùmí làwọn, kódà gan kì í ṣe gbogbo mùsùlùmí. Tó pé ìmáàmù tó bá ṣe dáadáa, òun ni tí yóò bá ti rọ́ba fín, tí yóò sọpọ́ ba ọ̀jẹ̀ nǹkan, ìmáàmù tiwa ni. Ìmáàmù tó bá lọ́ba ọ̀jẹ̀ nǹkan kì í sí ìmáàmù tọ̀rọ̀ tèmi. Èmi ń sọ bó tèmi, ìwọ náà tó bá fẹ́ proof tọ̀rọ̀ tiẹ̀ náà, ìwọ náà bọ́ síta kò ní ìmáàmù yìí àwa la ní kọ́ lajà lọ. Èmi ń dìfẹ́, èmi ń sọ pé ọba ni ọba tiwa. Ìwọ náà jáde kó o ní ara o, ọgbà fọba ìmáàmù lọ gbà fún, bóyá ọba ló wà nílùú àbí ìmáàmù ni, kájọ tẹsẹ̀ bọ́, kájọ máa wí. Èyí tí mò ń ṣe yìí, ẹnìkan ò gbówó fẹ́ mi, ẹnìkan ò tiẹ̀ mọ̀ mi, ọba gan ọmọ mi, ọba gan ọmọ kọ ọmọ bàbá kọ ọmọ ní tí kò ọba ò mọ̀ mí, ọmọ ọba kankan ò mọ̀ mí, ṣùgbọ́n ẹ̀tọ́ mi mò ń ṣe, kò sì lè sú mi. Ìwọ tó bá wù ọ́ kó ní tí mo wí kò wúro wúro. Àti láwọn tó jọmọ ìlú kan tí wọ́n ń bú mi, tí wọ́n ti ń ṣe ìmáàmù, ìmáàmù ni, ìmáàmù ni lọ́dọ̀ tiẹ̀. Tí ìmáàmù ọba ti rí ọba fín, ṣe rí ọ̀rọ̀ pé ìmáàmù ilé wọn kọ́ lọ́jẹ́, ilé wọn lọ́jẹ́ kọ̀ọ̀kan mi, kọ́lá kọ̀ọ̀kan bá gan. Gbàtí ṣe pé ṣé ilé wa ní jẹ́ ìmáàmù ni. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ti lé ń tójú ọba wọn lẹ̀. Mo dẹ̀ sọ́njò ní ṣe rí Sẹ́rí mufti, ẹja fún mufti ní opportunity kan. Ẹ̀yin gbogbo ìlú, sẹ́rí ẹ̀yin ìlú, tẹ́ bá ti gbọ́ mufti kan ti dé, ẹni mufti tẹ́ bá ti gbó ti dé, fọ́tò bàbá yẹn rí online, ó kórun gbọ́n kórun gbọ̀n jọba ibi irun gbọ́n tí wọ́n pọ̀ ju tèmi lọ báyìí. Ẹ bá ti mọ̀ pé ẹ ti mọ̀ pa àwọn ni àwọn mùsùlùmí, ó mọ̀ pa àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì. Tẹ́ bá ti gbàlejò kan ti wọ wá ti fẹ́ ń bọ̀ láàfin, ẹ máa lọ ààfin, kẹ́ ẹ kó àtòrí lọ́wọ́. Ẹgẹ́tì, ẹ kó àtòrí. Èyí ìṣèjà ẹ̀sìn kọ́ o, ìjà ìlú láfẹ́jà yìí o. Ẹ kó àwọn ibi tó lè fún yàn ní àròkè dání, ẹ fún wọn láàyè kí wọ́n wọ́dọ̀ ọba. Equation kan ní kọ́bọ́ kan bí mufti tó bá ti débẹ̀, tó bá ní kábíyèsí o, kí ọba tó kí mufti tó máa sọ̀rọ̀, kí ọba kan bí wọ́n question kan. Kí ni question yẹn? Ẹni kí ọba ó ṣe bí báwọn bàbá wọn ti ṣe, bí wọ́n ti ṣe, kí wọ́n kàn bí pé tọ̀, wọ́n bá kàn bí pé tọ̀, ẹ káàbọ̀ o, ṣùgbọ́n kó tó sọ̀rọ̀, tá a bá bá ń tiẹ̀ ńlẹ̀ yìí, tó bá ti bí léèrè yìí, tó bá ti rọ̀rọ̀ sọ, ẹ̀yin dòdòǹgárì, ẹ fà bọ́ta, ẹ lu mufti. Kò sí ní tí ó ṣẹlẹ̀. Mufti gbogbo Nàìjíríà kọ́, mufti tí wọn ò recognize táyì ṣe ẹ̀yin mọ̀ lÓgbómọ̀ṣọ́ ni. Àwa ní mufti lọ́yọ̀ State tó jẹ́ ọmọ ìlú wa, mufti Ọ̀yọ́ State àwa recognize. Ọlọ́run níjó burú fún yín o. Kì í tún ṣe tí ó gbúlò kó tó láìpẹ́ yìí o. Ẹ àá ní mufti tọ́ ti wá, wọn ò wúrò sọ́ba o. Gbogbo ẹ bá ti wúrò sọ́ba tó bá ti wá, ẹ jẹ́ àmúra Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ lu anybody, ẹ wò kọ́ máa wùrà wà ní mọ́ kó sùkà sórí. Gbogbo ẹ̀yàn afáàtẹ wájọ kìnìún àtẹ ní ọba, tẹ bá yọ ìmáàmù, ẹ yọ yẹn, ẹ tún padà wá. Wàláì tàláì, ìjáfa yẹn ó bàjẹ́. Ẹ wà fún wa ní àyà kan nínú Kùránì tó ní pé ẹ máa dá sọ̀rọ̀ ló ń lù, pé ìlú tí wọn ò bí yín sí, ìlú tí bàbá yín ò sí ń bẹ̀. Mufti Ògbómọ̀ṣọ́, à ń retí rẹ̀ àti ẹ̀ pé ọ ní ẹ̀gán tó ti bú ọba wa. À ń retí mufti àti gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wá. Ẹ ṣòfò dànù, ẹ sì òfò dànù. Mo ti ọ̀rọ̀ tí mufti tiẹ̀ sọ́n tiẹ̀ jẹnu wọn lọ, ó jẹnu yín lọ. Ẹ wá ní ọba wa kí wọ́n tún kí wọ́n bá wa kí wọ́n kọ́ lọ kọ́ bọ́ lọ kọ́ bí wọ́n ti ń pàṣẹ. Ẹ ya wèrè ni. Ẹ Ọlọ́run lẹ́ ń bú yẹn. Ẹ kàn kéwù ni, ẹ kí Ọlọ́run o. Àwa kí Ọlọ́run ní wọn bá o. Àwọn bàbá wa, Ọlọ́run ni wọ́n ké. Báwa sì ti sọ tọrọ ńlẹ bàbá wọn ti bí mi lọ́mọ lílé. Ẹ lọ bèrè mọ́ láwọn ṣèkú sọ́lá làmọ́ wí bèrè wọn. Bá a ti mọ àwọn èyí bẹ̀rù pé kò ní tẹ́ fi wá ṣe. Bá a bá kú, Ọlọ́run ló pa wá. Àwọn táwọn tá à ń sọ òótọ́, táwọn tá à ń sọ tá a mọ̀ yìí, àtẹ̀ntẹ̀ ń wúrowúro náà á kúnjọ́ kan ni, kò sí nǹkan kan. Ẹ máa bọ̀ wá, ẹ mú ẹ kó ẹ àwọn èèyàn ti wá ìsìn gan nísìn, àwọn èèyàn ti gbọ́n. Ẹnìkan kan pagbo kan fún máìkì kó wá láti ibì kan, kọ́lá láti Ìlọrin, tó bá ti lè mú àwa máa wá sí ìlú yín wá bú ọba ìlú yín. Ìwọ tó o bá wá sí ìlú láti wá bú ọba ìlú, ọ̀ tẹ́ bọ̀ ni. Gbogbo ẹni mo lè fi sọ yún, wàláì tàláì tàláì. Ẹ wo èyí sọ̀rọ̀ sẹ́yìn, gbogbo àwọn àfáà tẹ̀ ń wíwùn àtàwọn àfáà tí wọ́n ń sọ fún wa pé ọba tẹ́ ẹ bá lọ yọ ìmáàmù, wọn ò ké pé wọ́n lọ́lọ́run, ogun ni wọ́n fẹ́ sá o. Wàláì, ogun ni wọ́n lọ́lọ́run báwọn náà o. Èwo nu wọn ló lè pàṣẹ pé kójú ọ̀dá bí ti ń rọ̀ yìí, pé Ọlọ́run fẹ́ kọ́ dá òjò, ó yá jáde wá púrúfù Ọlọ́run tó ní púrúfù jẹ́ àfa rẹ̀? Àwọn àfa tàná nílọrin ní gbogbo ayé, wọ́n lo karamọ̀ tá a sì mọ̀, wọ́n púrúfù Ọlọ́run tí wọ́n ní ọ̀yá Ọlọ́run ṣe báyìí, Ọlọ́run ó sì máa ṣe báwọn kan. Àwọn àfa kan wọ́n ń pè ní àlìyé ọmọláyà mi nì. Ọlọ́run mi ní mo fẹ́ kó ṣe, tí yóò bá ti ṣe lé ní mi ìfẹ́ mọ́. Ọ̀yá yìí náà sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá ní tẹ́ mufti ẹ sọ bẹ́ẹ̀, ẹ wá júwe já àfa tẹ́ bá kọ́ dógùn mọ́sàn-án náà tó pé mi bá mi tí n bá. Tí ọba sàlá ti tà náà, wọn ni ẹ tẹ́sìrì mọ́ ihe àìkàyàwó mẹ́yìí tí wọ́n bàbá tó ń sọ wọn tó ń sọ imú depo sínú mọ́tò.
Mufti sẹ́ẹ̀ lọ́rọ́ mi sí láńtà kò ṣiṣẹ́, omi inú láńtà sẹ́ẹ̀ lè rọ́ kó ṣiṣẹ́, torí ẹ̀ náà ń pera yín láàfà. Gbogbo ayẹyẹ wà láìtàláì lọ́dọ̀ àwọn tààrà ọmọ kí ó ní wá kọ́lá ń bẹ́nu àwa ta kékeré ta pé a lè bẹ́ lọ́hùn kọ́lọ́hún gbọ́ kọ́mọ́ gbà tí tọ́lá tá ní Ọlọ́run kó ṣe tí ó sì gbọ́, ẹ̀yin ó sì ní kó ṣe kò sì ní ṣe. Gbogbo ẹni tẹ́ ń sìn àní gbogbo ẹni tẹ́ ń kìlọ̀ fọba yẹn, babaláwo náà lọ́pọ̀ nù yín. Ẹ ìmáàmù, gbogbo àwọn tí ń sọpọ́ọ̀tì yín, babaláwo náà lọ́pọ̀ nù wọn, kò sí nǹkan kan. Èmi kàn wá fún mufti mẹ́sẹ̀gì ni àti gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń kóra yín jọ, ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ pé àwa lọ́lọ́ba wa. Ẹ pẹ́ lè expect ọba kọ́ máa gbé táwọn wí, ẹ lè retí kọ́ba ó jáde fúnra rẹ̀. Àwa iná la fẹ́ jà fún nǹkan wa torí tiwantiwa. Ẹ jẹ́ ká rántí tó bá yẹ fẹ́ ṣe, ẹ jẹ́ ká rántí tó lọ́wọ́ fẹ́ lu ọba yìí fún l'Ògbómọ̀ṣọ́ o. Ọba yóò wá kó owó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ o. Ọba tó dé bẹ́ẹ̀ tó ti lọ́dún kan fẹ́ mọ iye tí ọba ti ń ná lórí ìlú, àmọ́ inú ní bí yín. Mufti, advice mi fún yín ni pé tó bá lóòótọ́ lẹ́nífẹ̀ẹ́ Islam, lẹ́nífẹ̀ẹ́ imam, àwọn ọ̀rọ̀ tí mọ́mú sì ń sọ, ẹ fẹ́ continue àti máa gbọ́. Ẹ wá ilẹ̀ nílùú yín àbí níbì kan, ẹ kọ́ mọ́ṣáláṣí tiyín síbẹ̀, kẹ́ wá mú ìmáàmù kẹ́ jù síbẹ̀ gbàùn. Àmọ́ lọ́wọ́ gbà tí ìmáàmù bá sì ń bẹ ní ayé mọ́ṣáláṣí Ògbómọ̀ṣọ́ tí wọ́n sì mẹ́ńbẹ̀ tọ́wọ́ wọn sì wà, wọ́n bí yín kú ẹ lẹ́nu o. Ìmáàmù gan ò lẹ́nu ló pé wọ́n lé lẹ́nu jọba lọ. Mo sọ gbogbo ẹnu mo fi sọ, ojú mi mo ràn kalẹ̀ yìí o, ẹ wádìí mi ká wá lù mí mọ́lé o. Gbogbo àwọn tọ́lọ́run sì kó tí mi tọ́ jẹ́ bí mi, kò sẹ́ńtẹ́ lè lọ bá ń lé tẹ́lẹ̀ lù mọ́lé. Ẹ lura yín kò sí, ẹ lura yín gidi. Ẹ sì lé mùsùlùmí pẹ́ léèyàn lẹ́kọ̀ọ́ náà pàdé mi lójú ọ̀nà, á bọ̀jàlá bí alẹ́ ni àti fìlà, á lura wa alùkì. Èmi ò ráyè tó bá gbé lórí ọba aluwa yìí, gbogbo ọkọ tó bá wù mí kẹ́ ẹ sọ wá. Ọlọ́run yóò wọlá àníyàn tí gbogbo wa fi ń ṣe, yóò wọlá àníyàn pé ìfẹ́ ìlú mi ni mo ní débẹ̀, yóò wọlá àníyàn pé ẹ̀ ń tẹ ọba wa lójúmọ́lẹ̀. Ah, wàláì, gbogbo ẹ̀ tẹ̀ ń bu ọba Ghandi, ẹ ṣòfò ni. Tẹ́ bá ń lọ ẹ̀ ní dé. Ẹ̀yin tẹ́ fẹ́ máa fẹ́ wa Ghandi kọ́rọ̀ sọ, gbogbo ẹ̀ ọmọ kéékèèké, àbúrò Àbú ó kọ yín wọn yẹn gbọdọ̀ mọ́rán tí ó kọ àwọn tọrọ ẹnu ọ̀dà náà. Oníyàwó mẹ́ta, ìwọ náà máa bọ̀ l'Ógbómọ̀ṣọ́. Tí wọ́n fẹ́ wá oníyàwó mẹ́ta, tẹ̀lé mufti Saheed Shittu náà, tẹ̀lé wọn. Saheed Shittu, wàláì tàláì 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 tàláì, Saheed Shittu ó ti ń ṣe tipẹ́, t'Ògbómọ̀ṣọ́ ló gbèsè last, wàláì tàláì. Ó rí pé èèyàn kì í dé Ògbómọ̀ṣọ́, èèyàn kì í dé Ògbómọ̀ṣọ́ kó ṣe wèrè kó lọ. Àwọn ọmọ mi lÓgbómọ̀, àwọn èèyàn l'Ógbómọ̀ṣọ́, wọ́n ń ṣe, wọ́n ń wò yín ni o. Ẹ̀gbọ́n sọ pé wọ́n let them come, ẹ yóò dáa fún Rosemary, yóò dáa fún ọ. Wọ́n ní let them come, we are fully ready for them. Ẹ má bọ̀ wá, ẹ wò lọ́wọ́ tá a wà, ẹ má wò pé láwájá o, ẹ láwájá àfáà ni ẹ̀fẹ̀ rí kíní kan fi ìjẹsìn kọ́ o. Àwọn àtà ní ń bọ̀ wá o, ẹ lù wọ́n o. Èyí tí bá lè jàn láàké kọlọ, ẹ má kàn pa wọ́n dé, ẹ má jà lópin ẹ lọ́rùn, ẹ mọ ẹ lù wọ́n lá, ẹ ṣe fún wọn ní àrùn kì, àrùn kì gidi. Mufti Ìwó, ẹ má bọ̀, àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ń retí yín. Ẹ̀yin tẹ́ ẹ mọ ọba bú, láti pọ̀ ọba àwo yín, ọba àwogun ní sọ́pọ́ọ̀tì yín, yóò ní ẹ wò, ẹ yóò ní ẹ lù torí àwọn ọba yẹn mọra wọn pé orí adé yìí ṣe téèyàn fi máa gbálẹ̀. Mufti, ẹ̀sìn wa sọ ẹ́ ní bàbá àrà tó gbẹ́ jẹ́ mufti, ṣé ẹ ya òrè mọ́ tilẹ̀ ni? Yóò dáa fún Abdullahi ọmọ mi amúláwọn ọmọ ẹ jẹ́ máa lọ, wọ́n retí yín. Mufti wọlé, àwọn aláwọn àwọn tí ó lù yín gidi ìgbà kan kọ́dà ìmáàmù tẹ́ bá tún try pé ẹ tó máa lọ lu àwọn kan sẹ́rí lọ́wọ́ tá a wà yín sìn, tí ó bá dogun kó dogun lórí ọba ni o, tí ó bá díjà kó díjà. Ẹ ti bú ọba online kò tó yín, ẹ jẹ lọ.
Ẹ ṣùgbọ́n ẹ tún wá fẹ́ wọlé lọ bẹ́kùn sàn pé bí ajá bá wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀ ni. Ẹ̀yin ò ní fi ẹ̀jẹ̀ wẹ̀ alu, ẹ má lù wọ́n ní kíní alukíní. Kéèyàn jẹ́ mufti kì í sànà bí Ọlọ́run, mufti tí ò lè gba bàbá ẹlẹ́wájú Ọlọ́run kátó wá bọ̀rọ̀ pé àmọ́ èmi ò fọ́ bẹ́ẹ̀ nìkan kan. Àfa àtẹ̀mí tó kọ́ mi tí ó ti Ọlọ́run ti pè wọ́n, àlífà wọn ló kọ́ lọ́njẹ́ mi wọ́n gùn, àtàwọn ẹ̀gbọ́n wa tọ́lọ́run gbogbo inú ilé mi, àfa gbogbo wọn. Àfa mi lẹ́kọ̀ọ́ yẹn àyín ṣé òsàkè lọ́wọ́ kìkì ọlá ọlọ́jẹ́ mi rògùn. Àwọn tá a fọ́ fún un ẹni wo àfa tó bá ṣe dáadáa tó fi ọwọ́ bí síbi tọwọ́ gbé àgbà ọlá àfa pọ̀nlé. Ṣùgbọ́n wo àfa tó bá ń bọ̀rọ̀ àsìbì kan tó bá lórí burúkú tó bá ní ọmọ ọ̀rọ̀ sọ á ní ẹ̀sà àmọ́ yín rí. Ìsìláàmù tẹ̀ ń sẹ́yìn lẹ́ní Ọlọ́run kú ṣeun. Wọ́n bá ti ṣẹ̀ṣẹ̀ sìn ìsìláàmù mi kọ̀ọ̀kan ọwọ́ kọ́ lọ́gbà Ọlọ́run ọgbà lọ́wọ́ mi kí wá ní ẹ̀ ń bọ̀ wá Ògbómọ̀ṣọ́, ẹ má bọ̀ wá, ẹ dákun, ẹ má retí wọn. Ẹ̀yin èèyàn, everybody, ẹ lọ, ẹ lọ Kìrìsìtẹ́nì, ẹ má fọ́, ẹ má fọ́, ẹ lọ, ẹ lọ, ẹ lọ kóra yín jọ, ẹ fi wé àǹgù, ẹ dúró, ẹ dúró tán yányán. Ẹni àfa tó bá ti wọlé, tó bá ti ń wíwọ ọba wórówó, á ti ń wí wórówóró, ẹ lù ú ní, ẹ lù, ẹ lù ú. Tó bá ti lù tán, kó lọ wá pé gbogbo Ògbómọ̀ṣọ́ lẹ́jọ́, kó pe gbogbo Ògbómọ̀ṣọ́, kó pọn lẹ́jọ́. Gbogbo ọmọ, gbogbo ìwọ tí ọmọ tán máa ń bú ìlú rẹ tó o bá ń wòran, ọmọ àlè ni ọ́, kọ̀ọ̀kan mi. Gbogbo ìwọ tán bá ń bú ìlú ẹ, kó má jẹ́ Ògbómọ̀ṣọ́ gan, kó mọ̀ ìlú ẹ wọ́n ń bú ọba, especially ọba ìlú yín. Ẹ wo ọba Ìlọrin, bàbá ọba Ìlọrin, ṣéwù, ẹ bó ti ń pọ́n wọn lé, ṣéwù, ṣéwù, wallahu yasimuka minan nas, la takafu daraka wala taksha wala hawla wala quwwata illa billah. So tí n bá ní sè máa ń fún ọba Ìlọrin, tí n bá dákọ̀ ọba Ògbómọ̀ṣọ́ pé bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, tó bá lè ṣe kábíyèsí o, tó bá tún wá ń bú wọn, ó ṣòfò ni o. Tèmi nù, a ó ṣe òfò tí ó padà tagbẹ̀yìn ni. Kò sẹ́yìn kankan tó lè rí ọba bí kan inú àáfàá lọ àti nínú àáfàá lọ nínú àtàn gbowó fún tẹ́ tẹ́ ń wòrowòro, ẹ tún wá tún wí ètò wíńdò ní tẹni tẹ́ ẹ wá ń kìlọ̀ fún ọba táńtó bẹ́ẹ̀ tí ó wọ Ìlọrin wá, tí ó máa kìlọ̀ fún ọba Ìlọrin tí ó lọ free. Ibi ẹ pọ́n ọba ìlú Ìlọrin lé ní torí pé ẹjọ́ mọ̀ Ìlọrin, kí ló dé tẹ̀ ń pọ́n ọba tiyín lé, tẹ̀ ń gba ọba ìlú míì, tẹ̀ ń gba? Bí ọ̀rọ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí tó ní làákàyè, tó mọ Ọlọ́run, tó ń tọ́pẹ́, tó ké ó yé, tí ò ké ó ṣètánì, a sì lè bú yín torí ṣètánì náà ké ọmọ ké ó gan ó padà sí rí ibú ni. Gbogbo ohun tí bá ti ń jẹ́ àmọ̀jù náà, ìmọ̀ àmọ̀jù náà yẹn máa ń ṣe rí ibú bẹ́ẹ̀ ni, ò lè sórí eré ó sórí tó bá lè pé ó ti mọ nǹkan jù, tó ló padà mọ ABC kọjá Z, ó mọ alifu bá a tá a sá kọjá wàsálàm, wọn pé ó ti di ṣètánì nìyẹn. Tí ń tẹ́ bá yẹ yín, tẹ́ bá wọ̀lú kan tí ọba ìlú àtàràlú bá ń jà, so the next thing bẹ́ẹ̀ ni kẹ́kẹ́ máa bọ́ bá ìlú. Ẹ wá ń sọ pé ń gbìjà sílámù, ẹ gbìjà sílámù, ìjẹkújẹ lẹ̀ ń bíjà ohun tẹ́ fẹ́ jẹ ní o. Kí ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe fún yín tọ́ pé òun nìkan lẹ wá mọ̀ pọ̀ ọ̀rẹ́ dájú? Ó wá ń bàbá wa tó ti ń jẹ ìmáàmù tipẹ́tipẹ́, wọn mọ̀rọ̀ sọ, wọn mọ̀ wá sí mufti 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 mufti, ó di mufutao mufutao gan ni. Mufti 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 ó di mufutao. Dr. Sharafdeen ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n mọ yàrá yà kí bẹ́ẹ̀ gan lẹ́ mọ kí ó tó ṣe Sharafdeen níjòlẹ̀ bọ́ Dr. Sharafdeen kọjá ìdíkọ́ wọn bú ọba yìí tẹ́ ká kọ́ láwọn náà kọ́ àwọn gbàtẹ́ ẹ̀ mọ́ náà ẹ̀ tiẹ̀ tẹ́yìn kí mufti ẹ̀ kí nǹkan kan mọ̀ ẹ máa bọ̀ Ògbómọ̀ṣọ́. Kọ́dà mọ́ òlẹ̀ sọ pé jọba ilẹ̀ ń bọ̀, wàláì tẹ́ bá wọlé lóru, tẹ́ bá jẹ́ yàkú, tẹ́ bá lù yín. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, sẹ́ni pé wọ́n ń bú ọba wa gan, sẹ́ni pé wọ́n ti ń bú ọba Ghandi, wọ́n ń fi wọ́n sì jẹ́ ń bú ọba yẹn, wọ́n ń tàbùkù ọba. Ẹ rí i pé gbogbo ayé ló ti mọ̀ nísìn. Àmọ́ a dúpẹ́ o. Torí pé òun bú ọba, Ó padà tẹ́ni. Ẹ̀yin Christian, ẹ̀yin ọmọ ìyá mi nu Christian, ẹ̀yin ọmọ ìyá mi nu Christian, àjọ wà ní o. Ẹ má wo àfa kankan ràn tó bá ti ṣe orí ẹ lu o. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, kì í yàtọ̀ sọ́mọ àlè, tọ́rọ̀ mọ àlè ni ó máa gbé ìmáàmù lé orí ọba tó wà ní òun jà fẹ̀sìn ẹ̀sìn kan lọ́jà fún ó sì èrè ni o. I am not sorry, I'm not going to say, I'm not sorry to say. Àmì ń jàre Ìmáàmù Nurain Akínníran. Ẹ sọ rí programu yìí, bá ń share rẹ̀, ẹ ká share rẹ̀ ní 20 times kó lè dé ọ̀dọ̀ mufti. Èmi ń bẹ mufti pé mo fi Ọlọ́run tàná mọ̀ bẹ̀yìn, ẹ dákun, ẹ máa bọ̀ Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá wá dògbómọ̀ṣọ́, tẹ́ ẹ bá lọ change ọ̀rọ̀, kò ní dáa fún yín o. Tẹ́ bá lọ sọ pé ọba ẹ̀yìn, tẹ́ bá lọ ń kí ọba bẹ́ẹ̀ tí ń sọ ní ẹ̀yìn ọba ní kẹ́ ẹ sọ o, torí Ọlọ́run. Tẹ́ bá ti wọ general, kẹ́ ẹ tán sí rìn ẹ̀ àti general kọ. Tẹ́ bá ti fẹ́ wọ ìlú Ògbómọ̀ṣọ́ láti ibi tẹ́ fẹ́ gbà wọlé bí ń pààrọ̀ ni, ẹ tán sàárín yín pé mufti dé o. Wàláhì tàláhì, ẹ máa pé Ògbómọ̀ṣọ́ akíkanjú ni wá, ajagungbadé ni. Ogun kò yí sí láti adé tá a gbà l'Ógbómọ̀ṣọ́, ajagungbà ni wọn wá gbé fún wa nulẹ̀. Àwọn bàbá wa tí wọ́n jà, wọ́n jagun ni. So ogun sí wà ńlẹ̀, èyí ṣe pé kò ń ṣeré rárá. Ọ̀tá wà ń sin ìyájọ́ sífìlà dànù lórí ọ̀rọ̀ ọba Ògbómọ̀ṣọ́. Ẹ bá lẹ́ẹ̀ ní gbọ́, àánú ní gbà, àròpẹ́ change ni. Ah, la ilaha illallah. Ẹ sì fẹ́ kọ̀yàn ọmọ ìyá wa sí wa. Àwọn Kìrìsìtẹ́nì tájọ́ ń jẹun bàbá sí ẹdun, ẹ lè ní Ògbómọ̀ṣọ́, ẹ lè mọ́dún Kírísímàsì ẹ̀tọ́ sí léyà, ẹ lè mọ́léyà ẹ̀tọ́ sí ìtùnú àwẹ̀. Àjọ máa ń ṣe ni. Ìmáàmù náà ló dé bẹ́ẹ̀ tí wọ́n tí gbogbo ẹ̀ wọ́n tó bá ń jẹ kínní, ìmáàmù ẹja máa jẹ lórí Ọlọ́run. Ẹ má tara mi sọ pé bóyá ẹ má wulẹ̀ ṣe kínní fún wa, ẹja máa jóúnjẹ Kírísítẹ́nì lọ. Ẹ sọgbà yín, ẹ sọgbà yín mọ̀nà. Àwọn wàásì bẹ́tẹ̀ lè ṣe náà tí ó ràn ló lọ́wọ́, àwọn wàásì bẹ́tẹ̀ lè ṣe tí ó ràn gbogbo èèyàn lọ́wọ́, tí ó wúlò fún Kírísítẹ́nì àti mùsùlùmí. A kí àwọn àfáà tí wọ́n ń ṣe wáàsí kínní, àwọn àfáà kínní fún wọn ṣe táwọn náà máa ń ka Kùránì, ka Báíbù yìí, tí wọ́n ń wí àwọn sí Ìsìlámù. Ṣé wọ́n ti ń ṣe lélẹ̀ ibi wọ́n gba wọn Kìrìsìtẹ́nì láàyè láti béèrè question, wọ́n máa ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá wò pé ó dáa náà bí tí mo rí ìmọ̀ fọ́ síbẹ̀ yóò di Kìrìsìtẹ́nì. Àìsí mọ́yì Kìrìsìtẹ́nì náà tí wọ́n ń padà sínú Ìsìlámù. Nígbà tí Dr. Agbára Gabriel tí ó sọ ọmọ Muyideen di Kìrìsìtẹ́nì, kì í ṣe ìjà, ó mú kó nu òsì, ó wọ́ ọ̀ṣì ẹ̀, ó kọ́lé fún un. Kò sọ fún gan pé kó ṣe Kìrìsìtẹ́nì gan, kò sọ fún un fúnra Muyideen ní wò pé ẹ̀sìn tó ràn mí lọ́wọ́. Òun náà ni wọ́n sì fi kó mọ́mọ́ lọ́wọ́ tán torí jàgídíjàgan àwọn wáàsí tó máa le kókó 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 bí ojú ẹ̀jẹ̀, bí bàtẹ́ ìlẹ̀ lọ́lọ́run, bí bàtẹ́ ìrọ́ lọ́run báyìí, bí bàtẹ́ lọ́run gan-an yín tó bá wọn. Ànábì gan Ọlọ́run kò Ọlọ́run sọ fún kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó sì ṣe. Ànábì gan ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Ànábì fi wà kùn, ó fi kó ó sì gbà tí ó sì bígbà tí òun mọ tí wọ́n bá sọ̀rọ̀ fún, tó bá bú ànábì, ànábì ò ní Ọlọ́run ẹ̀ fún wọn lẹ̀ wọ́n mọ́ tán ṣe ni. Tó bá yé wọn ni wọ́n ní ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n yẹn ń kọ́ family Saudi, family Saudi, ẹ̀yin gẹ́gẹ́ lẹ́rú Saudi kì í ṣàwà. Gbogbo àwọn èèyàn wa ní Ògbómọ̀ṣọ́, Kìrìsìtẹ́nì, mùsùlùmí, àjọ wà ní one love. Dákun, gbogbo akámọ́ ní one love, Ògbómọ̀ṣọ́ one love, akámọ́ type one love, Ògbómọ̀ṣọ́ one love, Ọba Ghandi on top, kámọ́ type ẹ̀ káwá bó kọ́ lọ ṣíà Ọba Ghandi on top. Wèrè kan ní no imam no Gandhi, ọ̀yà wèrè. Ó ní no imam tọ́líà no Gandhi, ó yí lórí, ó gbádùn. Ẹ kàn jẹ́ kọ́rọ̀ yẹn máa wà ní, torí pé gbogbo wa làjọ ń ṣe Ìsìláàmù yìí. Àwọn tán bí àwa wọn ò sọ fún wa pé Ìsìláàmù ẹ̀sìn tó le ní. Ẹ fẹ́ gbọ́ ọdún Kìrìsìtẹ́nì, àwọn tó máa ń jẹ̀dí ọdún táwọn tó máa ń jẹ ṣíkìn káàkiri njú àti wá ń jẹ ẹnu náà láfíìsì àti ń bẹ Ọlọ́run, Ọlọ́run sì ń gbà, Ọlọ́run sì ń gbà. Mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì jọ ọdún mùsùlùmí, wọn kálukú wá wálé ọdún àtúnjọ jẹran àgbò ni. Ẹ̀yin wá dé, ẹ fẹ́ yà á múfútí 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 tó bá bí yín dẹ́mọ̀ bó gbọ́n sọ ẹ̀rí pọ́n sọ fún àwọn tèmi nu ẹ wọ́n ní wọn òbí bá ńlá kú múfútí dá, we are waiting for him. Yes, àwọn tèmi, ẹ ṣeun. Múfútí máa bọ̀ wá, ẹ jẹ́ kó máa bọ̀ wá o.
Ẹ jẹ́ kó máa bọ̀ wá o, ẹ máa bọ̀ wá o. Ṣé ẹ rí, kìí ṣe mufti nìkan o. Ṣé ẹ mọ̀tẹ́ ń pín sáà sí tù, ẹ mọ̀ òun náà, òun náà lè fẹ́ wá. Wọ́n ń pè kàn náà kó sọ́dọ̀ gbẹ̀bí tèmi báyìí náà nísìnyí, oníyàwó mẹ́ta mẹ́fà ni òun náà fẹ́ wá. Gbogbo yín pátá ẹ̀rí pé ẹ ti fẹ́ jẹ̀bi báwọn tó wá fi lè mú yín tí ọ̀rọ̀ yín ẹ̀ pé social media náà tó fi lè múru wa náà jáde sọ pé social media kò sẹ́ni tó lè sọ̀rọ̀. Ṣùgbọ́n wọ ẹ sì lè expect ọba kó wá bá yín ṣe tá à ń ṣe yìí. Àwa ọmọ ọba tá a mọ̀ sí rí ìtàn bá sà ti bí dánú yín o, tán bá bí dánú yín o, ẹ máa bò Ògbómọ̀ṣọ́ kí wá wúrowúro. Gbogbo tẹ́ ẹ sì ń wí lọ́nláìn yẹn sọ́ba wọn tẹ́ ní ọba ọmọ ọba ṣeun, ẹ bá ti débẹ̀ náà ní kẹ́ ẹ wí. Ẹni bá change ọ̀rọ̀ nù níwájú ọba kò ní kúure, tó bá kúure kò ní sùn re, tó bá tún wá sùn re, tó bá dáwọn èèyàn sín kò ní jí bí kò ní jí sí àlìkìyàmọ̀ dáadáa. Ẹ̀ á ah, la ilaha illallah. One love, yes, one love, keep us together, one love. Ògbómọ̀ṣọ́, one love, we are one, one, both Christian, Mùsùlùmí, kọ́lá àtẹlẹ́gùn, one love. Bí n ti ṣe tèmi mò ń ṣeun. So tí wọ́n á ti kú, jẹ́ kọ́lọ́hún sọ fún mi pé mo kí àwọn eléégún kó fi tó wá bí wọ́kọ́lọ́, kò sí tó fẹ́ ṣe fún mi, kò sí tó fẹ́ ṣe. Gbogbo èèyàn tó bá ti lé ń dákọ̀ ọba wa tí bá ti ń bú wọn, kò ní fi wà lẹ́nu àti dákọ̀ tiẹ̀ náà o. Kọ́dà kọjọ́ ọmọ ìyá mi lọ́wọ́ tí mo wà yìí tó wá bú ọba Ghandi, Ọlọ́run ti fi wọ́n jẹ́ náà báyìí, Ọlọ́run ti fi wọ́n jẹ́, wọ́n ti wà ń bẹ̀ báyìí. Ọba Ghandi ti wà ń bẹ̀, Ọlọ́run ti fi wọ́n jẹ́. Wàláì tàláì, ó lè di ọ̀la kó jẹ́ pé eléégún ní ọkàn. Ẹni bá wọ Ọlọ́run ní máa gbọ́lá fún, ẹni bá wọ Ọlọ́run ní máa dé ládé, ní tí ò yé yín nù. Ẹ dákun, prógámù yìí ẹ bá ń ṣíà rẹ̀. Tá bá ti ṣíà prógámù yẹn, eré pé ṣíà tèmi ní kẹ́ ẹ ṣíà ni pé kó lè bá a kàn wọ́n lá ní o, pa à ń retí wọn o, à ń retí yín o. Ẹ̀yin arọ́bá fín, àwọn Ògbómọ̀ṣọ́ ti mí, wọ́n ti ń retí, ojú gbogbo wa ti là nísìnyí. A ti rí i pé ẹ̀yin tẹ́ ń bá wa jẹ́ èso, ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ ẹ̀yin sọmọ ìlú, ẹ̀yin sọmọ ìlú. Àmọ́ àwọn kan ìfẹ́ ìmáàmù ni wọ́n ní. Ẹ̀jẹ̀ ẹ̀sìn jábì ìmáàmù náà pé fẹ́ wò ni wọ́n lára ìmáàmù ju pé ìmáàmù ń tako Súfí, wọ́n ń tako ogun ọ̀dà táwọn tó ń kálukú náà sì mọ iye gbẹ́rẹ́ tí ń bẹ lẹ́yìn ọ̀run rẹ̀. Ẹni tó yóògùn ọ̀dà tí òun náà sì ń gbẹ́rẹ́, gbogbo oúnjẹ lóògùn ọ̀dà ìsìn ń wẹ́sẹ̀ ọṣẹ wọn fi wèmí dàgbà. Níjà tí bàtẹ́ ń ṣe eyín tẹ́ ẹ ṣe eyín, ṣebí ọṣẹ ni wọ́n fi pa eyín yín. Ọṣẹ ọmọ Ògbómọ̀ṣọ́ kan tẹ̀ bá lóògùn ọ̀dà, ọmọ Ògbómọ̀ṣọ́ mọ̀ lóògùn ọ̀dà. Ẹ gbọ́dọ̀ ń pò Ògbómọ̀ṣọ́ ní ogun ọjà lù, alógun ọjà lù bí tẹ́wé pọ̀ sí i. Àwa ń wẹ ọṣẹ o, ẹ mọ́mù, àwa ń wẹ ọṣẹ, a sì ń sín gbẹ́rẹ́ o, a sì ń jẹ àṣejẹ. Ṣe gbọ́, Ọlọ́run bá ti wò ní a máa ṣe kí ni ká máa wẹ ọṣẹ o. Ìwẹ̀kuwẹ̀ ní ọ̀dà. Àmọ́ nǹkan haram tá a lè fi wẹ̀, tá a gbọ́dọ̀ fi wẹ̀, tí Christian gẹ́mọ̀ pé eléyìí ọ̀dà ká fi wẹ̀ṣẹ̀. So àwa ń wẹ̀ṣẹ̀, ìmáàmù ṣe gbọ́, àwa sì tún jẹ àtúnlá ẹbu, a sì kírun, Ọlọ́run gbọ́, a sì ń gbààwẹ̀ Ramadan. Tó bá wù yín ẹlẹ́yìn ọ̀gbẹ́ ọ̀sẹ̀, tó bá wù yín ẹlẹ́ẹ̀lẹ́ sẹ́rí ó, ẹ̀yin lè má bá Kristẹni ṣe fúnra yín, ẹ má bu Kristẹni kankan mọ́. Ẹ sì mọ́lẹ̀ nìkan ó ṣòfò ń pé torí pé àǹtí mi Kristẹni ni, ẹ bá láǹtí mi ó sẹ́wà sí láǹtí mi ó ṣòfò tí màá wò yín ràn. Mo tún wí àǹtí tèmi láǹtí tó jẹ́ Kristẹni dáadáa, mo láǹtí gbogbo àwọn ọ̀gá mi tọ́lọ́run fi ṣàánú mi yányán, Kristẹni lọ́pọ̀ jù nínú wọn. CSO mi, gbogbo àwọn tó wọn pásítọ̀ ní àwọn tó tírèèni wa, ọ̀gá tí mo ń kọ́ṣẹ́ lọ́dọ́wọ́ ẹ̀, ẹ̀yin gbogbo àwọn pàdásí ń jẹ́ abẹ̀bẹ̀ Kristẹni ni. Àìmọye àwọn Kristẹni lé ní iná tí ń ṣe wá lóore ẹ̀ mọ.
Wá s'Ògbómọ̀ṣọ́, Ọlọ́run jẹ́ ẹ rí ṣe. Má ba ti ń jẹ́, má gẹ̀mí kúrú. Ẹ wo, ẹ pẹ́ ju àwọn bàbá yín lọ. Ẹ̀yin òkú làjà kà, gbogbo ẹni bá lẹ̀ ní pẹ́, ẹ wo bàbá, wọn ò tún fọ́ ẹ̀ fún yín. Ẹni bá lẹ̀ ní sí pẹ́, wọn ò tún fọ́ rẹ̀ fún yín. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, torí pé bó bá lè mú ọba tí ọba ti dá, ìlú ò ní dá o. Ìsìláàmù nìkan kọ́ láwọn sọ pé kọ́ dà. Islam bá dá, tí Kírísítẹ́nì ọba dá, yóò kàn mí, yóò kàn wọ́n náà o. Tí àwa tá a wà ní Kírísítẹ́nì, tá a wà ní mùsùlùmí, tí àwọn tó wà Kírísítẹ́nì, tí nǹkan bá ń ṣe wọ́n, tí ara ò bá rọ̀ wọ́n, àwa tá a jẹ́ mùsùlùmí kò ní rọ̀ àwa náà, torí pé ẹ̀jẹ̀ wa ń bẹ, ẹ̀jẹ̀ wa ni wọ́n. Tí nǹkan bá ń ṣe mùsùlùmí náà, tí èmi sọ̀rọ̀ ọ̀rọ̀ lúmi nìyẹn o. Àwọn ìlú kan ń bẹ tí ò sí Kírísítẹ́nì ń bẹ o, kò wá sílùú náà láyé. Ìlọrin gan Kírísítẹ́nì pọ̀, Kírísítẹ́nì pọ̀ ń bẹ, church kan tiẹ̀ pọ̀ ń bẹ gan, kò sílùú. Tí nǹkan máa ń ṣe mùsùlùmí náà l'Ógbómọ̀ṣọ́, ara Kírísítẹ́nì náà ní balẹ̀ pé kò sẹ́ni tí nǹkan ó ṣe tí ò ní kẹ́nìkan. Tí nǹkan ò bá ṣe é, ó lè kẹ́ni tí nǹkan ó ṣe, ó lè kẹ́ni tí ó ṣe tí ó kàn ẹ́, ó lè ṣẹni tí ó lè, as in, yóò lè kan ẹnìkan lára rẹ. Tó bá ti ṣe ẹnìyẹn, tó máa kàn wọ́n náà. Mo lè sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa bàbá Ìmáàmù Ọ̀fà. Mo sì gbé ní pé nígbà tí Ìmáàmù Ọ̀fà náà tí wọ́n jẹ Ìmáàmù Ọ̀fà ńgbà náà, àwọn náà ní challenge. Ṣùgbọ́n wàláhì, ẹ gbọ́ lórí social media tí bàbá yẹn bá àwọn tí wọ́n tọ́lọ́run fi ṣe kíní gbà yẹn náà, tí bàbá yẹn bá bú wọn àbí tí wọ́n ṣe bákan tán gbé social media ní ìsìn ni, gbogbo àti ọ̀tá ìmáàmù nísìn, gbogbo wọn ti dọ̀rẹ́ wọn ní lọ́fà. Wọ́n fi sùúrù ṣe, wọ́n lo tànà Muhammad ní àwọn tí ò gba tí Ìmáàmù Ọ̀fà nísìn, Ìmáàmù Ọ̀fà ṣàgùn sí wọn. Wọ́n gbà fún gbà wọn pé ìmáàmù eléyìí ògo wa ni o, ẹ já gbà fún wọn, wọ́n sì gbà fún pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin náà ṣe ṣe báwọn, ṣe ṣe báwọn, kò ní kẹ́ gbé ọ̀rọ̀ wá sórí social media kó wá dípẹ́ tí wọ́n ń bú ọba. Ẹ bá tẹ̀ fi mọ́ lórí àwọn fámìlì Ayélára tí ẹjọ́ ń fa wọn. Ẹ̀kọ́ Ayélára náà bá yín fà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ títí ń ju ẹ bẹ̀rẹ̀ sí ní bú ọba, wàláì làwọn Ayélára ti yarí. Ayélára gan ò yarí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ń jọ bẹ̀rẹ̀ sí ní bú ọba, àwọn á ń wò pé kò lè jọmọnú lé àwọn ní ọmọ bú ọba báyìí o, àwọn ò lọ́mọ àlè nú lé o. Àwọn yẹn ni wọ́n wá investigate pé ah, ẹ ti ń bú ọba yìí, ti ń bọ́ lọ́kọ́tù yìí, bó ló ti jẹ́? Ah, ẹ wá. So àwọn ń defend ara wọn ní báwọn pé eléyìí kọ́, kábíyèsí sà, kì í ṣe awakọ́ lání. Torí mo ti rí ẹnìkan tó padà comment pé àwọn Ayílára kí wọ́n cancel ìmáàmù nínú ilé wọn, torí pé àwọn ni wọ́n present ìmáàmù. Ṣe ti gbọ́ báyìí? Ẹ fẹ́ kó bí ti yín bá wọn báyìí. Àwọn ni wọ́n present ìmáàmù tí ń bú ọba, àwọn ni wọ́n fa ìmáàmù tí ń bú ọba kalẹ̀. Ẹnìkan comment ẹ̀ bẹ́ẹ̀. Wàláhì tàláhì, mo rí comment yẹn láàárọ̀ yìí wípé ẹkún ó pa ìmáàmù run nílùú Ayélára, wọn ò sì lè parun torí pé àwọn òràn àwọn náà ti clear ara wọn pé rárá o, ìmáàmù kì í ṣagbolé àwọn o, ìyẹn wàá kàn mí. So àmọ́ Ayélára ti clear ara wọn. Tọpẹ́ yìí náà mọ̀ sí tẹ̀ ń ṣe onímọ̀mù, ó possible tọpẹ́ gbogbo tí ẹ̀ ń challenge tẹ̀ ń rí yẹn tẹ̀ ń settle ẹ̀. Ọba ní ẹ lọ family yín, ẹ wo family yín lọ́mọ ti bí wọn, ẹ pè àwọn àgbàlagbà nulẹ̀ yín. Ọ̀dà ẹ má bínú sà, yín sọ wọn nulẹ̀ yín, ṣùgbọ́n ẹ dákun, mo ti di ẹ̀jẹ̀ yín, mo ti mú ọkọ àti fóònù. Torí gbà mí sì mọ̀ pé ẹ̀yin gan ti mọ̀, ṣùgbọ́n kò easy. Ẹ̀yin kò easy o. Ah, kò easy o. Ẹni tí wọ́n ti ń ṣe ṣéwù fún ìrìn mọ́sáàsì láyé rí tó máa ń ké jímọ̀ tó máa pariwo ṣéwù, tó máa ń ṣe kútúbà lọ́wọ́, ẹnìkan gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kọ́ra gan ká máa tún ṣe tùtùbà. Èèyàn máa ń gbọ́ kútúbà ní jẹ́jímọ̀ jọjọ́ tó yàtọ̀ ni. Inú mọ́sáàsì yíyá gbọ́ tó ń ṣe ṣéwù lórí náà ní ṣéwù nínú mọ́sáàsì tá à ń gbọ́ kútúbà lọ́wọ́. Gbogbo òun náà ló jẹ́ káwọn yẹn takò yín o. Tó bá já sí pé ẹ̀yin náà ń ṣe ẹ kàn ẹ ṣe bí wọ́n ní sayyidul qawmi khadimuhu, tẹ́ẹ̀ náà sí wà tó máàmù ní mí. Gbogbo ẹni tí bá ti ń fi ìṣàlẹ́yìn lọ́wọ́, ẹ̀yin náà lẹ bọ́ sórí mọ́tò tẹ́ ẹ dé láti Mọ́kà. Nígbà tó bá fún yín query tó ẹ kẹ́ lọlé pé ọba fún mi query, kẹ́ ra farabalẹ̀ wọlé, kí n ẹjẹ̀ ń lọ yanjú ẹ̀, lẹ bọ́ sórí mọ́tò lẹ́sìn ẹ̀yin tá a dágbére fún, ẹ má bínú, wọn pariwo ṣéwù sẹ́yìn tó ń pariwo ṣéwù fún yín o. Ẹ̀bẹ̀ yìí náà ẹgbẹ́ mọ Yorùbá tó ń pariwo ṣéwù fún yín o. Tó bá ti yíwọ́, ìjọ tí ọba bá yọwọ́ kù lọ́rọ̀ yín yanyan, tọ́rọ̀ bò tí ì yọwọ́, wàláì tí ọba bá ti lè yọwọ́ lọ́rọ̀ yín máa mú ọba ò yọwọ́ lọ́fàá o. Tó bá ti yọwọ́, àwọn tó ń ṣe ṣéwù yẹn wọn nílùú mi o. Àmọ́ sí àtúntò pé ń bẹ́ẹ̀ nú àwọn tó ń ṣe ṣéwù yẹn tán, wọn kì í sọ mọ́ṣọ́ wọn rẹ̀ tí wọ́n wá ní.
Gbogbo ẹ̀ náà la mọ̀. Ọ̀rọ̀ sì ń bọ̀ ń bẹ́ẹ̀ náà, ẹ má fọ̀. Ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́ là wà, ẹ rí àkísọmọ àlè. So ìmáàmù, ẹ̀yà máa ṣe ra bá lọ díẹ̀ díẹ̀. Ẹ pé mufti o, ẹ má bẹ̀ pé kọ́ má wà o. Sọ̀pá àwọn èèyàn inú wọn, ẹ sọ fún wọn pé sọ̀pá ẹ̀yìn náà lọ kí wọ́n lé wọ́n ní ẹ̀yin ni máa mú àkọ́kọ́ l'Ógbómọ̀ṣọ́ tó mọ tó dáa jù. Irọ́ ní pa fún yín. Ẹ̀yin ni máa mú àkọ́kọ́ tó ọkọ́ jẹ tó Ògbómọ̀ṣọ́ dàrú. Gbogbo ńlá fi sọ. Àbẹ́yìn yẹn wá sí bó ṣe rí wáyẹn. Ẹ̀yin gbọ́ ríjọ́ tí olórí ẹ̀sìn kan ti kọba lẹ́jọ́ rí? Ẹ gbọ́ rí? Èèyàn máa ń jà pé ọba lè sọ pé kinní kan kẹba, àmọ́ ṣe ti gbọ́ rí? Níjọ́ ti dáyé, ẹ ti gbọ́ ọjọ́ tí Ìsìláàmù ti pín sí méjì l'Ógbómọ̀ṣọ́ rí? Ẹ gbọ́ rí? Ẹ̀yin gbọ́ ọjọ́ tí ẹnìkan ti gorí tí ń ṣe wáàsí tí ń sọ pé Kírísítẹ́nì Ògbómọ̀ṣọ́ gboyín àti mùsùlùmí nìkan ni ò ní ṣòfò? Ẹ ti gbọ́ rí? Mo wá Ògbómọ̀ṣọ́ bí ọ̀sẹ̀ mélòó kan, wàhálà òjò ọ̀kan, òjò sì ń rọ̀ ká, òjò oṣù báyìí yóò sì tún kó lọ wò mí, wàláì tàláì, òjò sì ní rọ̀. Ẹ pé gbà wọn. So àwọn tí wọ́n support wọn yẹn, wọ́n jọ wà ní kánkọ́ọ̀sì pé àwọn tí wọ́n ń gbó lọ Saudi ní sẹ́gẹ̀tì, owó tán fẹ́ gbà ni, àmọ́ mẹ́jà gbà fún wọn o. So ẹ dákun, prógámù yìí lẹ́ẹ̀kan sí, ẹ yẹ ká ṣíà ẹ gíndé bá bá ń ṣíà, ẹ jíà rẹ̀. Àwọn onídìí bá bá ń ṣíà ṣíà lẹ́yìn ànídìí bá bá ṣíà kọ ẹ̀yẹn ṣíà prógámù yìí kó lọ fáfà, kó lè kan àmúwú tí òun lára, kó lè mọ̀ pé àwọn èèyàn ń retí òun. Mo sì rí àwọn kankan bí wọ́n wà láìpẹ́ yìí tí wọ́n bá rí mufti, bí mo ti táwọn ọmọ mi kan bí tán bá rí mufti, mufti wọn wàláì wọn lù yín, wàláì mo mọ̀ wọ́n bí l'Ógbómọ̀ṣọ́. Wọ́n ń kàn ń respect yín, ṣùgbọ́n ẹ ti gbé kọ́dà ti gbé àpọ́nlé Islam kú lára yín nígbà tí ń bọ́ bá yẹn. Àwọn yóò rí bí ẹni tó responsible mọ̀ ní mufti. Àwọn tí ń rí bí ẹni pé ẹ fẹ́ tẹ́ báyìí nísìn. Ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀ wá. Ahmed, mo gí, mo rí ẹ, mo rí ẹ. Wọ́n ní mufti ń bọ̀ Ògbómọ̀ṣọ́. Ahmed, ẹ múra fún wọn, ẹ má bọ̀ o. Tọ́wá ti dé, ẹ lù wọ́n ní o. Ẹ má bá mufti ṣeré. Mufti wò tọ́ ń bú ọba wọn, wọn náà ń bọ̀ o. Tọ́wá ti dé, ẹ bá wọn wí gidi ni, ẹ bá wọn wí gidi, ẹ jẹ́ kán mọ̀. Kọ́dà ẹ gbé wọn kónú mọ́tò, ẹ dá wọn dọ̀bálẹ̀. Èèyàn làwọn náà. Ẹ gbéjà fáwọn kú o, kò sí ní tí ó ṣẹlẹ̀ o. Torí wọ́n ní gbogbo àwọn àfa, gbogbo àwọn mùsùlùmí ayé ní òwò Ògbómọ̀ṣọ́ tí ọba bá ṣe kinní kan fún ìmáàmù. Ẹ lọ gbé Saudi náà wá. Ẹ lọ gbé àwọn Saudi, ìjọba Saudi, ẹ lọ gbé wọn wá. Bóyá Saudi ni Saudi ló bá gbadé nígbà tí Ṣọ̀ún gbà náà lọ́hùn, Ṣọ̀ún wò Ògúnlọlá, ẹnì ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan tá ń fi sí Saudi lọ. Ṣé ẹ mọ iye Kìrìsìtẹ́nì tó pọ̀ l'Ógbómọ̀ṣọ́, ó wà l'Ógbómọ̀ṣọ́? Ẹ mọ mùsùlùmí Saudi náà wà sọ, ẹ mùsùlùmí ẹ wà ya olé, ẹ máa bú ọba. Àwọn Kìrìsìtẹ́nì ó sì máa wò yín ràn, àtàwọn àwọn oníṣẹ̀ṣe ó máa wò yín ràn. Lẹ́wà bọ́ ẹ wà lẹ́fẹ̀ẹ́ bọ́ bàjá. Ẹni tẹ́ lè bájà ní máa mú láàrin mùsùlùmí ẹ̀gẹ́t. Ẹ dákun. So fún ìdílé ilé ní yìí, mufti, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, à ń retí yín o. Ẹ wá bú ọba lójú wa o. Ẹ̀gẹ́t àwọn ò fọ́ o, àfọ́ o, kò sí wàhálà. Ẹ máa retí wọn. Àwọn náà sì ń ṣe kí ni, à sì ń retí l'Ógbómọ̀ṣọ́, à ń retí l'Ógbómọ̀ṣọ́. Mufti, ẹ máa bọ̀ wá. Ire o, a tún padà bọ̀, a tún retí ẹ̀yin tẹ́tùn wí wòròwòrò, a tún fún yín lésì. Àwọn kan bẹnu níta àti ẹ̀ lè Saheed Shittu, à ń retí tiẹ̀ náà o. Saheed Shittu Sekiyu, à ń retí ẹ̀ fún gbòò tí ẹ̀ post pé you are coming for Ọba Ghandi Ògbómọ̀ṣọ́, tí ẹ ti kọ́kọ́ ta, àmọ́ kì í ta tán. Mo fẹ́ kó kọ́kọ́ ṣe fídíò káwọn tó fẹ́ wí. Á máa wo fídíò yín, á sì máa gbọ́, á lè mọ ìsítá fún yín. Ẹ̀yin náà máa wo tí wọ́n máa fún wa lépè, ṣùgbọ́n ìpè tó bá ti ṣẹ́ èyí dédé tí àwọn àrọ́mọdọ́mọ rẹ ó lè forí gbé àtiwọ́ ni kò ṣẹ́.